Àwọn tó bá wọ́n fẹ́ ìwọ́n ní kọ́ wá sí gbùngà.
Oh, your location. Deputy PRO, ṣé yẹn tó yín àbí kán fún yín mí sí?
Ó ti ń pa mí.
PRO. Ah, mo kí gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń wò wá. Ìgbòho ni mí tọkàntọkàn, ọmọ ojúlówó ọmọ Yorùbá ni mí. A wà nílùú Àkúrẹ́ níbi tí a ti ń ṣe ètò ìwọ́de lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ondo fún ti olóyè ọmọ wa kíkanjú jẹ́kánmọ̀ jáwọn sí of Yorùbá land, ìyẹn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n mú lọ́nà àìtọ́. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan, a kì í ṣe oníwàhálà. Àwa ń ṣe é pẹ̀lú àlàáfíà ni tí ò ní síjà, tí ò dẹ̀ ní sí gbọ́nmi sí omi òtó. A fẹ́ fi rasẹ̀ dúró díẹ̀ kí àwọn èèyàn wa tó ń bọ̀ láti Òkìtìpupa kí wọ́n débí. Àwọn kan náà pè wá pé wọ́n ń bọ̀ láti Èkìtì. Tí wọ́n bá ti dé ọ̀dọ̀ wa sí, à ń gbéra lọ ni. Àwọn èèyàn ti wà ń bí bìbà kódà ní ojú títì lóríṣiríṣi. Tí ẹ bá ń wo àyà wa, ẹ máa rí bẹ́yẹ Ìgbòho ni mí, òde òun ni gbogbo àwọn èèyàn gbé sáyà yìí. Ẹ jẹ́ kí n gbé sí direct so that kẹ́ lè rí dáadáa. Òun rèé. A fẹ́ bọ́ sójú títì ni o, àti ìfẹ́ bọ́ síbẹ̀. Mọ́tò wa gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. So àwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀ ní rẹpẹtẹ. Tá a bá ti ṣe tán sí, a máa bọ́ síbẹ̀ tẹ́ máa rí bí ó ṣe ń lọ lágbára Ọlọ́run. Àwọn oníwèé ìròyìn lóríṣiríṣi gbogbo wọn ló ti dé, bí àwọn BBC Yorùbá, àwọn bíi Aláròyé, àwọn bíi Bold Oracle, gbogbo wọn ló ti wà ń bí láì fi àkókò ṣòfò. Lágbára Ọlọ́run, ẹ bá wo bí ó ṣe ń lọ níta, ẹ rí i pé àwọn èèyàn wa wọ́n ti ń dé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. À ń retí wọn. Tí wọ́n bá dé, a máa fún yín ní update bí ó ṣe ń lọ lágbára Ọlọ́run, lógo Ọlọ́run. Ẹ má tí ì lọ, ẹ fi sùúrù kẹ́ fi bá wa rìnrìn àjò yìí, torí pé láìpẹ́ láì jìnà a máa bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Oòduà gbè wá o. Yorùbá nation now, Yorùbá nation, Yorùbá nation. Free Sunday Igboho, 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 free Sunday Igboho. No, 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 no. Mo ń bọ̀ bí tí dé, a sì ń padà bọ̀.